Tí kò rẹ́ni júbà kó má tẹ aṣọ, àgbà ìmọ̀ràn tí kò rẹ́ni júbà kó má wulẹ̀ gba ìmọ̀ràn. Ìbàlọ́wọ́ Elédùmarè ọba ìkẹ́, ìbàlọ́wọ́ àwọn afọbajẹ, pàápàá jùlọ ní ilẹ̀ Ọ̀yọ́, ìbàlọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ Oyinmọmọ níbikíbi tí ẹ bá ti ń wò mí, yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, àyànfẹ́ yín, aráwọ̀lọ́ bí òyìnbó, ọ̀jọ̀gbọ́n nínú àwọn onítàn, èmi Bọ́láńlé Onísítórì ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó ni mò ń kí gbogbo yín pé ẹ káàbọ̀ sí abala fun fact. Lónìí, ọ̀rọ̀ pàtàkì kan ni mo mú wá fún yín, ọ̀rọ̀ ńlá kan ní ẹ̀mọ̀ pé tèmi ọmọ yín bá ti kọ́kọ́ wọrí ètò báyìí, tuntun ni mò ń gbédé. Ọ̀rọ̀ eléyìí ó gbóná fẹlifẹli bíi àmàlà. Mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn afọbajẹ ní ilẹ̀ Ọ̀yọ́. Nítorí ṣe kí ni kẹ́ẹ̀kẹ́ máa wo ètò Oyinmọmọ, torí pé ẹ máa máa kẹ́kọ̀ọ́ kan tàbí méjì tàbí mẹ́ta lórí ètò Oyinmọmọ. Àwọn ohun tiẹ̀ ní àwọn afọbajẹ ní ilẹ̀ Ọ̀yọ́? Mélòó ni àwọn afọbajẹ tí a ní ní ilẹ̀ Ọ̀yọ́, àti wípé irú oyè wo ni oyè afọbajẹ ní ilẹ̀ Ọ̀yọ́? Oríṣiríṣi àwọn afọbajẹ ni a ní ní ilẹ̀ Ọ̀yọ́, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, àwọn wo tiẹ̀ là ń pè ní afọbajẹ ní ilẹ̀ Ọ̀yọ́? Àwọn ni wọ́n ń jẹ́ Ọ̀yọ́mèsì. Ipò Ọ̀yọ́mèsì, ipò pàtàkì ni. Àtàrí àjànàkú ni, kì í ṣe ẹrù ọmọdé. Àwọn àgbàlagbà ló máa ń jẹ Ọ̀yọ́mèsì. Àwọn náà ní àṣẹ àti agbára pẹ̀lú ipò láti fi ọba Ọ̀yọ́ jẹ. Àwọn ni wọ́n tí a mọ̀ sí Aláàfin Ọ̀yọ́, ọba Aláàfin Ọ̀yọ́. Àwọn oríṣiríṣi Ọ̀yọ́mèsì wo la wá ní ní ilẹ̀ Ọ̀yọ́? Ọ̀yọ́mèsì méje la ní ní ilẹ̀ Ọ̀yọ́, ìyẹn tí olóyìnbó ń pè ní seven. Alákọ̀ọ́kọ́ ni Báṣọ̀run, ẹlẹ́ẹ̀kejì ni Àgbàkin, ẹlẹ́ẹ̀kẹta ni Sàámù, ẹlẹ́ẹ̀kẹrin ni Alápinni, ẹlẹ́ẹ̀karùn-ún ni Lágùnà, ẹlẹ́ẹ̀kẹfà ni Akínníkú, ẹlẹ́ẹ̀keje ni Àṣìpà. Ẹ jẹ́ n tún pè: alákọ̀ọ́kọ́ òun ni Báṣọ̀run, ẹlẹ́ẹ̀kejì Àgbàkin, ẹlẹ́ẹ̀kẹta Sàámù, ẹlẹ́ẹ̀kẹrin Alápinni, ẹlẹ́ẹ̀karùn-ún Lágùnà, ẹlẹ́ẹ̀kẹfà Akínníkú, ẹlẹ́ẹ̀keje làwa ní Àṣìpà. Mo lérò pé ẹ ti mọ àwọn Ọ̀yọ́mèsì méje tí a ní ní ilẹ̀ Ọ̀yọ́. Irúpò wo wá ní ipò Ọ̀yọ́mèsì? Ipò Ọ̀yọ́mèsì kò ń ṣe ipò téèyàn kàn lè jí lójú oorun lọ́jọ́ kan pé, "Ah, lónìí lónìí o, èmi fẹ́ jẹ Ọ̀yọ́mèsì." Rárá, ipò ìdílé ni ipò Ọ̀yọ́mèsì. Ó ti ní àwọn ìdílé ní ilẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń jẹ Ọ̀yọ́mèsì. Nítorí ẹ̀ mo ṣe sọ fún yín pé ipò alágbára ni. Nítorí ẹ̀ ni wọ́n ṣe ń pín ipò yẹn káàkiri. Ipò ẹ̀yìn ni, ipò pàtàkì tó dẹ̀ ṣe tó ṣe pàtàkì sí àwa ọmọ Yorùbá lápapọ̀. Ètò náà wà ní ju báyìí lọ, torí pé kí ni, ṣókí ni ọbẹ̀ oge. Nítorí ẹ̀ ló yẹ kẹ́ ṣe máa wo ètò Oyinmọmọ, torí pé mo lérò pé ẹ ti kẹ́kọ̀ọ́ kan, méjì tàbí mẹ́ta lórí ètò Oyinmọmọ. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì, ọ̀jọ̀gbọ́n nínú àwọn onítàn, ará wọn lọ bí òyìnbó. Ọmọ Bọ́láńlé Onísítórì, ọmọ Akíntọ́lá lóde ìlú Èkó ló ń kí gbogbo yín pé ó dàbọ̀.
Ẹ bá wa ká lọ ò, ká jọ gbádùn ètò yìí.